Lọ́rẹ́ mi yìí bá dé ló bá wá bá mi pé ah, wọ́n mọ̀ sọ pé àwọn fẹ́ jìnnà fẹ́ fi ṣògùn owó.
Ó ti dá.
Hey, mo ní mo dáràn fẹ́ jìbò o. Hey, bí mo ti gbé báíbù nù àti kùránì, ẹ dákun bo báíbù mi ọ̀hún gan wà gan. Olúwa rẹ̀ ò rí báíbù gan báyìí.
Bóyá wà lọ́wọ́ mi.
Ọlọ́run ṣeun. Bí mo ti gbé báíbù nù.
Ó yá.
Wọ́n ní Olúwa o.
Ó Màkúlì.
Gbogbo àwọn tí ń gbógun tì mí, bá mi gbógun tì wọ́n.
Màkúlì àtayọ̀.
Gbogbo àwọn tí ń gbógun tì mí, bá mi gbógun tì wọ́n.
Oh.
Làdúrà yìí bẹ̀rẹ̀ ní kíkan làwọn ogun ọ̀run sọ̀kalẹ̀.
My son.
Mo bá jókòó.
Hey.
Mo bá ní Olúwa o, gbogbo àwọn tí ń gbógun tì mí, gbogbo àwọn tó bá ti fẹ́ jí ṣògùn owó, bá mi kó wọn dì, bá mi kó wọn sínú hámọ́. Olúwa o. Bí mo ti rántí nù pé ah, ọ̀rẹ́ mi kan mọ̀ wà tó sọ pé fẹ́ jì lòun náà. Mo bá pè lórí aago. Ẹ dákun, ẹ tẹ̀ jẹ́ ń pè gan kẹ́ ó bá dá yín lójú pé òótọ́ ni ń wí. Torí èmi parọ́ mélòó mélòó nínú wa yìí fẹ́ bá ta fẹ́ sọ tẹ́ fẹ́ bá rọ́ ń bẹ̀. Mélòó mélòó. Ẹ lọ́ọ̀rẹ́ mi.
Hello, báwo ni?
Ah, ọ̀rẹ́ mi, ṣé dáadáa lọ wà? Èmi àti àpò ọmọ kan tó ṣẹlẹ̀, mo gbọ́ kinní kan ní sin báyìí o. Dákun tètè mọ̀ bọ̀ kí n sáré sọ fún ọ. Mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀ nísìn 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 nísìn.
Olórí ibu ẹlẹ́sẹ̀ mẹ́fà, kí ló pè mí fún?
Ah, ọ̀rẹ́ mi olórí ibú oníkẹ́kọ̀ọ́lù.
Oríkì mi nu.
Ọlọ́run ṣe ọmọ mímọ̀ bẹ́lẹ̀. Dákun, kí ni a lọ wọ̀ yìí? Ṣé ọlọ ṣọ́ọ̀ṣì? Dákun, bá kí ní àbúṣe hospital ló wọ̀ ni?
So ya wèrè.
Èmi ò ya wèrè o.
Iṣẹ́ ọwọ́ mi lèmi fi wò ẹ́.
Èmi náà rí bẹ́ẹ̀. Ah, tó bá jẹ́ sí ẹwọ́n rẹ lọ fẹ́ sọ sọmọ pé ó ṣe fún mi nù. Kò fẹ́ dáa fún ọ ni mo mọ̀ ọ́ rí.
Ah, olórí ibu ẹlẹ́sẹ̀ mẹ́fà.
Gbàgbé lórí tàyè gbàgbé.
Ṣé mo mẹ́lẹ́ yìí ni fẹ́jì mọ̀ ní mí? Fẹ́jì ní mí, ẹ̀bẹ̀rù ẹ̀.
Kí ló ṣe ẹ́?
Ṣé dírámà lẹ wá ṣe bí náà fẹ́ ya wèrè ni?
Kí ló ṣe ẹ́? Mo sì fún ẹ lánàá.
Ah, olórí ibú.
Wọ́n náà fún mi lọ́wọ́.
Kí ló ṣe ẹ́? Pátá ẹ ló gbàgbé sí ibà yìí.
Ayé ti
Pátá tèmi lélẹ́yìí àbí pátá nọ́ọ̀sì?
Èmi kẹ̀, èmi kì í gbọ́.
Sẹ́mi mo ní pátá yìí ni.
Ah, pátá ẹ̀ ní, pátá ẹ̀ ní.
Pátá yìí mọ̀ fẹ́ jọ pátá mi tòótọ́.
Ah, pátá ẹ̀ ní.
Ókè, àná tí mo wá sùn sílé rẹ̀. Ṣé bọ́ọ̀sì kankan?
Kí ló ṣe ẹ́? Mo láì gbogbo abẹ́ ẹ. Abẹ́ ẹ kan gbóná.
A ní olórí ibú ni ẹ́.
Ìkàsán níbẹ̀ o.
Èwo kí lẹ tún sọ yìí?
Ìyá ara o.
Kí lẹ tún wá ṣe?
Ìjà rẹ̀ mọ̀ béèrè àti sisi kẹ̀kẹ́ mi.
Àǹtí Sisi, ẹ wá bí, ẹ wá bí, ẹ fẹ́ ṣòfò lọ́jọ́ ọdún ni. Ẹ wá.
Ara yín ni mo ti kókó lórí àlá.
Kò fẹ́ dà fún yín ni mo mọ̀ yín rí ni. Abẹ́ sí èrè ni. Bẹ́ẹ̀ ṣe fìlà bí Ọbásanjọ́, orí yín burú ni.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Wọ́n ní ara ẹ̀ lọ́wọ́ ti kógo lórí ẹ̀. Wá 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 wá.
Ṣé sọ fún ọpá rẹ̀ mi, ṣé sọ fún ọpá fẹ́ jì ní mí? Bọ́ọ̀lù ya ṣe máa gbọ́gbọ́ lórí àti tí ò ṣe kankan pẹ̀lú olúwa rẹ̀.
Excuse me, mo ká ẹsẹ̀ yín sí wíńdò lánàá ni o.
Èmi òjìrẹ́ òyìn láàkàn bá péjì ló wọlé tọ̀ mí. Èmi ọmọ Jésù tó sọ pé ìgbà tí Jésù dáyé tó báyìí lọ bí mi. Èmi á máa ṣe ránù pẹ̀lú olórí bú yìí. Sóòrí bó ti rí ni.
Ìwọ ìmọ̀jà kí sàpànà pààyàn ti àì fún mi ní ẹ̀rọ.
Ẹ dákun, ẹ mọ gbọ́ èdè tí ń sọ. Sọ̀rọ̀ èmi sọ́ọ̀mọ̀ sẹ́mi lè bárú eléyìí, sẹ́mi lè bá ṣe nǹkan
Ìwọ náà kọlà sóhun fún ẹ, tẹ má bára yín ṣe nǹkan kan sọ kò sí bí.
Sórí láti tèmi tí mo kọ sóhùn, ó wà l'Amẹ́ríkà. Tó mo bá dé Amẹ́ríkà báyìí, wọ́n sá èmi ni.
Kó tí wò mí agídí lára àjẹsà kí mo bá gbá ojú rẹ̀ ó ní fojú ní ìrìnà kọ́dún àpò parí.
Orí rẹ̀ burú, bá ojú mi wò kí n rí.
Wà á kí ló ṣe
Olùsí èèyàn rádaràda.
Ọmọ tó ń pé mo tọ́wò lánàá gan tó dùn bí ọmọ àṣànà.
Sọ èmi náà kọ́ fẹ́ jì ní mí.
Ayé ti bàjẹ́, ìwọ náà ti
Báyọ̀ mo báyọ̀ mi jẹ́ o.
Ah, kí ló ṣe ẹ́ gan-an? Kí ni mi náà di kékeré lánàá ni?
Ayé wọn náà kọ́ lọ́kọ̀ kan tí mo bá ti wà láyé náà kọ́ àwọn ẹlẹ́yìn ìbú ni mo bá mi tó kọ̀ wáyé.
Ìwọ ń kó súwìtì kiri ayé ẹ bá.
Ìwọ kan tí mo sọ fún wọn wáyé.
Ẹ wo àǹtí, màá lọ wá
Àwọn kan ló ṣẹlẹ̀ ní bóyá bí sọ́dọ̀ wá dé báyìí, ẹjẹ́ ń jẹ́wọ́. Ẹjẹ́ ń jẹ́wọ́. Kẹta àwọn méjì yìí nìkan. Wọ́n pọ̀.
Wọ́n pẹ̀lú àbí jẹ.
Wọ́n pọ̀. Wọ́n pọ̀ débi pé ìrántí ọkọ̀ wọn, wọ́n kọ ìwé wọn wá bí ni.
Ìkíní.
Mo sì máa ní kó ní ṣe yé MK. Ó ní sọ́ọ̀mù báyọ̀nù náà ń pè mí kó tó wá ni. Ó ní mo mọ àmọ́ mo ṣe bí kí n mọ̀ pé kí ni yóò ṣètò báyìí. Mo ṣàti sọ pé tó kí n máa lọ nù pé tó wọn mọ̀ sẹ́dọ̀ òun sí mi wọ́n láì rárá rárá ó gbọ́dọ̀ stop ní 2020. Bẹ́ẹ̀ bá sọ̀yàn wá ibẹ̀ wá bàbá dé fọlọ́ rẹ̀ tẹ̀sí mo báwo obìnrin ara wa máa ṣe kìkìkì. Tó tẹ gbogbo ẹ̀, tó tẹ gbogbo ẹ̀. Ah, bàbá dùn báyìí ara máa ṣe pùpùpùpù. Òní mẹ́ta tó tí wọn náà ti ara lẹ̀. Ọwọ́ ṣètò ọ̀dà tọwọ́ rẹ̀ lẹ́tọ̀ lọ́sọ̀jú bí nẹ́pà múná lọ. Mo ní à MK bá a mọ́wọ́ mi lọ́ba ní mo lọ. Ọlọ́run wa la ríra wa lónìí. Àwọn tí wọ́n wá gbógo lórí àtọ́dé báyẹn bá wà sọ fẹ́ MK báwọn náà ti gbógo lórí à.
MK, àwọn tó kókó lórí àti pọ̀ báyìí.
Ẹ dákun lọ́wọ́ Ọlọ́run wá ń sọ fún wọn.
Àwọn kan wà tí ilé ìdárúkọ àwọn ọmọ mọ̀ wọ́n. Ẹ lè mọ̀.
Okay, thank you,
Ẹ bá sì fẹ́ tanná tí yóò bá yín ni.
Thank you.
Kése pè.
Ladies and gentlemen, jam your hands together for Ali.